Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
What is going on here? Bọ̀bọ́ ìgbàṣẹ́, wọ́n sanwó fún, owó tó ń san fún ló wà nílẹ̀ yìí. Ó gbé fóònù, ó bẹ̀rẹ̀ sí record àwọn ohun tó gbéṣẹ́ fún. That is your style. What is going on here? Ẹ̀ẹ́dẹ̀ fi Lizzy lọ́rùn lẹ́nà. What, kí ni problem yín náà? Ó wá bẹ̀rẹ̀ sí í ṣépè fún, ó bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ nǹkan tí ẹ wá wo nǹkan tí Lizzy, tí Gistlover ń ṣe. What is going on? Ẹ wá, ẹ máa sọ pé kí Lizzy dákẹ́, kí Lizzy dákẹ́. Ṣẹ́yìn fi Lizzy lọ́rùn sílẹ̀? You are stalking her life, you are stalking her. Ẹ máa implant àwọn workers sínú company ẹ. What is wrong with you? Àṣírí yín ti tú náà. Adípẹ́ yín lẹ̀ níṣẹ́ náà. Ẹ lọ gbọ́ ṣẹ̀ṣẹ̀ náà. Ẹ máa gbé wá wá, máa tọrọ owó, máa tọrọ owó, máa tọrọ owó all the time. Ẹ ti náwó tán àbí? Ẹ ti ná ìtẹ̀ tọrọ tán. Ẹ tún ti rí victim mi tẹ fi wá tọrọ owó sìn. At all. Àbí o, wọn ta ó ń gbà wọn ò rí orúkọ ẹ̀ pariwo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n máa comment. Bẹ́ẹ̀ ni.
Ṣe o àti ẹ̀jẹ̀ tó fi yé kẹ́rì ọ̀sán.
Èwo ni kò wọlé?
Tí wọ́n rí wọn fọ́nrán wọn tí wọ́n rí ọlá.
Bí ejò tó ṣe jẹ́ yìí, èmi sọ, mò ń tún sọ, ẹjọ́ mọ́mì bá a pé yèé mẹ́sàn pé ejò tó ṣe jẹ́rìí yẹn, kí yèé mẹ́sàn tó bá yẹ pé wọ́n sì lè gbé case wọn yẹn, tó bá sì ń continue àti yẹ olórí burúkú tó ń polówó fún yẹn, tó bá sì lè, because yèé mẹ́sàn kọ̀jọ̀ kan wà very careful. Ṣẹ́rí ejò tó ṣe jẹ́rìí yẹn, gbogbo miss ló ń wá gbogbo ọ̀nà kọ̀nà tó yàfẹ́ máa fi ṣàbúrú, kò wá ní gbójú jáde o.
Bẹ́ẹ̀ ni.
Tí yèé mẹ́sàn bá wá ń ṣe adé pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yèé mẹ́sàn àti àdó tó ṣe.
Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, ó dẹ̀ ń operate.
Kò ní sọ̀rọ̀, yes.
Bẹ́ẹ̀ ni, ó ń operate ní background.
Ṣe tẹ̀lé ìwé nǹkan ló ń bá rẹ̀ jà, kò ní gbà fún ṣòfò.
Ṣe.
Ṣé ẹ rí àti òjò ti ra social media ló ti ra.
95% youth.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sápamọ́ sínú inú òkùnkùn. Wọ́n ṣe wọ́n ṣe lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó yí kiri social media náà kan ni o, àwọn ṣe kíní kan bó ṣe ń ṣe reaction ni ẹ máa mú, ẹ máa wá jẹ pé ẹ wò ẹnu onínúure ni.
Kí ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Kí ló fẹ́? Tí ò tó nǹkan.
Faith wàá mọ sàárì ọ̀pọ̀ wọ́n sọ pé gbogbo yín lẹ máa ké kú ọwọ́ àtẹni tó ń gbèjà ẹ máa ṣòfò ní.
Ta ni olórí burúkú òun ló wà bẹ́ẹ̀? Ṣé wọ́n?
Ṣòfò ohun tó ní ẹ́ bí ẹ̀sìn wà ní sàárì ọmọ níwọ̀n tó pèrè ní Faith yẹn, ó máa mọ sàárì ọmọ.
Ẹ fẹ́ pẹ̀lú.
Ìgbàlá yẹn jọpọ̀, wọ́n á jọ pọ̀ fáwọn òbí ẹ̀.
Wọ́n máa pa, kò ní àwọn òbí rẹ̀ ò ní jèrè rẹ̀. Gbogbo ayé ló máa dáwọ́ jọ tí wọ́n máa dójú lé. Àwọn ọmọ ẹ̀ máa rá láyàn lé, òun náà máa rá láyàn lé. Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́ wọn bá gbé bí ayé lọ́wọ́, wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀ kan dúró tì í.
Bẹ́ẹ̀ ni.
Òkú
Òun ló struggle, bẹ́ẹ̀ ni.
Fún wọn lẹ̀.
Mẹ́tò yín lọ.
Yes ma, ẹ ṣé. Hello ma, ẹ kalẹ́ ma. Yes ma.
Ẹ̀mẹ́sà ẹ ló kàn.
Ẹ kalẹ́, yes ma.
Ẹ kalẹ̀ o, ewé lẹ́ṣẹ̀ o.
Àdúpẹ́. Mo wà live o. Okay, ó yá, ó yá, the floor is yours. This page is for Lizzy Anjorin. This show is for Lizzy Anjorin. So you are free. Alhamdulillah. À ń gbọ́ yín. Ìbí fòdò ti kú ni. Ah. Mo ṣe bọ́ ń sọ̀rọ̀ lọ ni.
Rárá, ó ti kọ́ tì sí.
Oh.
Bóyá ẹ máa ṣorí burúkú tẹ bá ti wá rí platform tó ń support Lizzy báyìí.
Hello ma.
Ogun á wá.
Yes ma. Sorry.
Ẹ ṣé o, tẹ́ tí ẹ bá wá sí platform yìí o.
Ẹ àmì lọ bí iṣẹ́. Ma. Okay ma. Okay.
Ṣe ọ ṣe. Wọ́n ní mo kò ní pé méjìlá ọlọ́pàá.
Ṣé bóun ló dá gbogbo wa bọ́? Òun ló dá gbogbo wa bọ́ náà. Òun ló já wa kú bọ́. Ibi bẹ́ẹ̀ mo wà tẹ́lẹ̀. Òun ló já wa bọ́ náà. Ni mo ṣe wá sí channel bíbà. Ah well. Okay. Àbí o.
Ṣẹlẹ̀ gangan bí ẹ kàn sọ̀rọ̀ straight, èèyàn kan sọ yí pé sọ̀rọ̀ ní ti ṣé wọ́n ti di kínní ni. Ṣe ń sọ̀rọ̀ Lizzy, can you imagine? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má sọ̀rọ̀ àmọ̀rí bí ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká sọ tiwa, ẹ jẹ́ ká sọ ti. Ó lè dọ̀ láti kámọ̀rí tún ṣẹ́ tó ti yẹ yín sìn. Ẹ má ẹ lè blame àmọ̀rí, ò kì í ṣe warrior. Ẹ má gbọ́. So please, ẹ má blame àmọ̀rí. Ẹ má blame àmọ̀rí.
Ṣe ẹni
Ẹ má ẹ ṣáà ẹ fi whatever tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ fi sílẹ̀ ńbẹ̀ tó ti yẹ yín sìn. Yes ma. Bẹ́ẹ̀ni.
Ìfi tó wọ́n bá ń ṣojú
Bá wa blow, please, can you mute, please?
Ìfẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ wa ní gbogbo ibi tó bá wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdí bá lọ ni máa ń lọ. So then ìyẹn ni nǹkan tó ṣẹlẹ̀.
Yes ma.
Wọ́n ti bóyá ẹ̀hún bá blame anybody, mi ò blame ẹ̀yin lẹ́ni platform yìí náà.
Bẹ́ẹ̀ni.
Fi ṣe lẹ́ máa fi ṣe náà. Tún sọ́wọ́ iwájú ni. Ṣùgbọ́n pé ká máa wálé nìkan máa ṣe bí ipa Ọlọ́run ní yíyẹn, òun lè ní.
Àní ẹ má lọ síbẹ̀ yẹn sẹ́. Ẹ ló mà ẹ ló ẹ mọ bẹ́ẹ̀ mi àtàmọ́rí ṣe wà. Ẹ má àmọ́rí ló ní platform ẹ̀ and she can do anything she likes there. Ẹ ọ̀rọ̀ tá à ń sọ ni kẹ́ ẹ jẹ́ ká sọ. Ẹ gbàgbé tẹ́nibọ̀dì ṣe lórí, ẹ gbàgbé tẹ́nibọ̀dì bá ṣe lórí platform ẹ̀. Ẹ hold on ma, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on, ẹ hold on, ẹ hold on ma. Ẹ jẹ́ kí n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àní kẹ́ ẹ hold on ma, ẹ hold on, ẹ hold on. Ṣe rí, everybody have right to their platform. Ṣó ti yé yín sìn? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni mo wà nítorí pé ó já mi bọ́ ni mo ṣe wá open life. Ṣó ti yé yín nǹkan tí mi sọ? Ṣí ẹ má ní tó sọ bẹ́ẹ̀, mi ò gbọ́n tó sọ. Àní ẹ má sọ ohun tó sọ. Àní ẹ má sọ ní kẹ́ ẹ má sọ nǹkan tó sọ. Àní òun ló ní platform ẹ̀sẹ̀. Ah. Àní ẹ má sọ ohun tó ṣẹlẹ̀ ní mi ìfẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì àmọ̀rísẹ́. Àní mi ò fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ṣọ́ọ̀pù àmọ̀rí. Èmi ò fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ṣọ́ọ̀pù àmọ̀rí. Àmọ̀rí ló ní platform ẹ̀. Ah, ẹ má sọ̀rọ̀ nípa àmọ̀rí. Ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń sọ, nǹkan tó bá wa ní kẹ́ jẹ́ ká sọ.
Yé mi, ó ti yé mi, mi ò sọ̀rọ̀ ẹ̀. Kò ṣe pé mo sọ̀rọ̀ ẹ̀ láì dá.
Ẹ má sọ nǹkan kan pa ẹ̀. Ẹ má sọ ó dáa kò dáa. Ẹ má sọ nǹkan kan pa àmọ̀rí.
Mi sọ.
Yes ma. Ètò nǹkan tá à ń sọ ní kẹ́ jẹ́ ká sọ. Bẹ́ẹ̀ ni sọ.
Ti bíyà ṣì ní.
Tó ń ṣe tó wà.
January ló wá ló mo ń gbọ́ yín mà.
Tóyìn àti ṣe Jerry, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Tóyìn àti Gistlover, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Bẹ́ẹ̀ni, Tóyìn.
Tóyìn àti ṣiṣẹ́.
Ẹ má ẹ wò, ẹ jẹ́ ká sọ ibi tá a fẹ́ lọ ní kẹ́ ẹ jẹ́ ká lọ. Ẹ má dárúkọ àwọn èèyàn lọ bẹ́yẹn bẹ́yẹn. Ṣó ti yé yín sìn? Ṣé ẹ ti yé yín? Ẹ̀hẹ́n, so ẹ má dárúkọ anybody.
Bíi 3 months ago, tó ń ṣe palapàla tí Tóyìn yẹn gbé síta. Lizzy ò sọ nǹkan kan pa life yẹn, sọ anything. Wí kẹ́ mọ̀ pé a kàn wò ó pé wẹ́ wọn pé kò ń tètè sọ̀rọ̀ wúṣì sí nǹkan tèmi lè bá Tóyìn ẹ̀ Lizzy wí fún nígbà tó ti lè gbé ẹ lọ sí ọ̀dọ̀ nígbà tí yẹ kó ti pariwo síta. Ẹni tí ò ṣiṣẹ́ fún mi náà ń ṣiṣẹ́ ilé, kò ṣiṣẹ́ fún mi, wọ́n kọ́kọ́ fún ẹ ní 500, wọ́n ló lọ fọ́sẹ̀ kan. Mò ń gbọ́ tàlájì ń sọ, wọ́n ló lọ fọ́sẹ̀ kan pàtó ti gba five hundred.
Ẹ Power tap please, tap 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 please. Mo ń gbọ́. Ó nà ó ní mo ṣe rí fídíò, yes ma, ṣe rí fídíò Yèyé Mẹ́ṣọ́ ni mò ń play lọ́wọ́. Ṣó ti yé yín sìn? Mò ń play ẹ̀ lọ́wọ́ ní nǹkan tó sọ. Ṣó ti yé yín sìn? So bóyá ká play, ẹ jẹ́ ká play torí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà ló náà sọ. Ẹ mo wá play ẹ, ẹ máa bó nǹkan tí mo fẹ́ play lẹ̀ ń sọ, mo fẹ́ kó tẹnu Yèyé Mẹ́ṣọ́ jáde. Àní ẹ mo fẹ́ mu iṣẹ́ pé mi ò jáde. Ẹ jẹ́ kí n play ẹ̀gbọ́n tí mò ń sọ, ẹ jẹ́ kí n play fídíò yẹn tán. Ah, comment, yeah. Dán nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ máa gbọ́ mà. Ṣe rí etí ẹ̀ pé platform ti jáde ń bíbá tó tọjọ́ 3. Àwọn tó wà ń bíbá, many people mọ genesis of ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Torí ẹ̀ mo ṣe fẹ́, mo fẹ́ kọ̀rọ̀ yẹn jáde látẹnu Yèyé Mẹ́ṣọ́ fúnra ẹ̀, káwọn tó wà ń bí kan gbọ́, kán lè dá sí i. Ṣé nǹkan tí mo sọ yé yín sìn? Ẹ̀hẹ́, ẹ má pè padà wọlé mà, ẹ má bínú mà. Ẹ̀sùn ẹ̀sùn. Mo fẹ́ kí Yèyé Mẹ́ṣọ́ fúnra ẹ̀ kó ká gbọ́ látẹnu Yèyé Mẹ́ṣọ́ fúnra ẹ̀, kó má jẹ́ ẹ̀sẹ̀. Mo ti lose the show yẹn, but màá tún máa gbé wá. Ok, àwọn ok.
Ìjọ wo lẹ ti rí Lizzy Anjorin kó ṣe báyìí níbi business oní business? Ẹ
Ah, sorry, mo tún ti pa.
ti rí wọn, ẹ ti rí ọgbọ́n tó ń dá, nítorí pé estate wa ó wà luxurious, tiwa ló fine jù ní gbogbo ẹ̀, estate wa ló beautiful jù ní gbogbo ẹ̀.
Ní gbogbo Áfíríkà.
Òun ní Gbogbo orí burúkú wo tó ń ṣe yìí o, akówó fún yàn. Ṣé àwa wá bá ẹni tẹ́yìn gbéṣẹ́
Wọ́n tún máa dàgbà, ó ń polówó ọjà ẹ̀ nínà, ó ń polówó ọjà ẹ̀ ní ìpolówó ọjà nínà.
Ẹ bá mi bẹ̀ Nigerian police, torí wípé justice for one is justice for Ẹ bá ń bẹ Nigerian police ní kẹ́ ẹ bá bẹ̀.
Justice for all.
Gbogbo ọ̀rọ̀ tó lọ sọ fún Gistlover, failed actress Àdótòṣì.
Ẹ̀yin ará Facebook, ẹ bá mi hashtag Nigerian Police Force.
Sunday Amẹ̀kọ kan gbé evidence pàdé wa ní court.
Mo báǹkì mo rí ẹ o.
Kò sẹ́ni tó gba Yorùbá síṣẹ́ mọ́.
Sister.
Tó bá ní èsì nínú ilé, Ìgbò ló ń tún ṣe. TV, Ìgbò ni. Gbogbo àwọn Yorùbá kọ̀ọ̀kan tá à ń lò, àwọn tó jẹ́ pé bíi crossbreed, bíi Ìgbò, bíi Haúsá, bíi Yorùbá, bíi òun ni wọ́n. Ẹ máa wo àwọn tó ń fi ìbọn já orí èèyàn, mi ò plot èèyàn sọ́dọ̀ wọn o.
Àbí?
Èmi tí mi ò lu jìbìtì rí, tí mò ń talẹ̀ tó ń jẹ̀ ní o, tí mò ń talẹ̀ tó ń jẹ̀ ní o, ẹ gbà mí lọ́wọ́ wọn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ failed actress Àdótòṣì àti fìbọn fọ́ kókósẹ̀, ẹ ṣàánú mi lọ́wọ́ wọn o.
Ṣé mo sọ pé ó mọ̀?
Tí ò bá sí wípé set up ni, èèyàn fún ẹ lówó, mọ́ọ̀tì tó fún ẹ lówó, ò dẹ̀ ń record.
Ẹ bá mi power tap ẹ.
Ò dẹ̀ mọ̀ páwa máa detect ẹnì ṣo ní kóòtù àti station.
Nìṣó. Ẹni pé fúnra rẹ̀ ló sọ báyìí, ẹni pé fúnra rẹ̀ pé ó pé 20 days báyìí. January la gbéṣẹ́ fún. May, June tán ti gbowó iṣẹ́ tán tí wọ́n ò ṣe nǹkan kan lọ́ wá gbé fídíò síta láti blackmail wa. Ẹ ti ẹ wò ó, ẹ̀yin lẹ́ni kí n má ṣe show mọ́. Ṣé mo ṣe show?
Àbí?
Ṣé mo sọ̀rọ̀? Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Àbí?
Fúnra rẹ̀ ló kúkú ń kà, fúnra rẹ̀ ló kúkú, fúnra wọn náà tún post ẹ̀, àwọn náà post fídíò.
So wọ́n á invite gbogbo Monday yẹn kan sọ owó pé 50%.
Nígbà tó ti wá gba 2.5 million, kí lẹ wá gbé fídíò jáde fún lẹ́yìn tí tẹ́ ti gbowó gbogbo iṣẹ́? Àbí ṣé wọn ló bá wa mọ fence?
Àbí?
Ṣé wọn ló bá wa rẹ́ fence wa?
Ó kàn design ẹ̀ lásán ni.
Mo ní ṣé ìwọ ló bá wa rẹ́ fence? Ṣé ìwọ ló bá wa rẹ́ fence? Ẹjọ́ kì í ṣe tara ẹni ká má mọ̀ dá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí lọ́wọ́ Gistlover. Amẹ̀bọ àdó tó ṣì fẹ́ ó dà kò fẹ́ gbà mí lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, wọn ò fóun lówó lẹ́yìn 500 nígbà tó ti wá tún, nígbà tó ti wá gba gbogbo owó, tó ti gba 2.5 million. Kí ló dé tẹ́ ṣe wá post fídíò? Ó ṣe jẹ́ lẹ́yìn tó lọ sí human rights lẹ́pẹ̀ẹ́? Àti pé kí ló gbé ẹ lọ sọ́dọ̀ human rights lẹ́pẹ̀ẹ́?
Àbí?
Ṣé nítorí àti tàn wá gba gbogbo owó kẹ́ ẹ lè wá gbé fídíò yìí síta láti justify gbogbo owó iṣẹ́ tó gbà tó ò ṣiṣẹ́?
Ṣé ẹ gbọ́?
Ó ní 500 la fún ẹ, ó dẹ̀ ń gbé fídíò jáde nígbà tó ti gba 2.5 million, tó ti gba gbogbo owó. Ṣé bí ọ́fíìsì human rights tó o gbé wa lọ, wọ́n ní ká fún ẹ ní 1 million, adẹ̀ní náà ká kúkú fún ẹ ní gbogbo owó, a fún ẹ ní 1.5 million, making 2.5 million. Nígbà tẹ́ ẹ gba owó tẹ́ ẹ jọ pín tán, tí wàá ní fídíò yìí ṣe níta tó o dẹ̀ ṣiṣẹ́ wa, o ò deliver?
No, kò deliver. Ó tún gbé fídíò jáde, ó tún post fídíò. You are welcome to Egypt o.
Àbí?
Mọ̀súrà.
Ṣé bẹ́ẹ̀ ló sọ fún gbogbo èèyàn ní ọjọ́ nìkan lórí estate?
Àbí?
Kí wàá lẹ lọ ṣe lórí estate?
Àbí?
Nígbà tí mo sọ fún yín pé tí n bá gba òṣìṣẹ́ àfẹ́sì girl àdúgbòsì, ó máa ń implant àwọn èèyàn sí ilé iṣẹ́ mi. Ṣé mo purọ́ sí?
Ó parọ́.
Ṣé mo purọ́?
O ti prove it right báyìí.
Ṣé mo purọ́?
Ó parọ́.
Èyí tí mo gbọ́ recently, ọlọ́lọ́hùn wá wọn tó ra ilé sọ́dọ̀ wa, òun lè máa wọnú estate wa.
Ṣé o gbọ́?
Mo wá rẹ́rìn, mo sọ fẹ́ nìyẹn, mo ní àwọn tó bá rówó ra estate, wọn ò lè bá rú àdó tó ṣiṣẹ́.
Olórí ibú. Òun ò wá bó ṣe máa ṣe ń tiẹ̀, bó ṣe máa develop ti tiẹ̀.
Torí pé àti success ni.
Alágbàtà sales girl ló ń ṣe.
Àwọn tó ní owó láti ra estate wa, wọn kì í bá olórí burúkú beggar ṣe. Ẹ bá mi bẹ Nigerian police kan gbà mí. Ẹ̀mí mi wà lọ́wọ́ Nigerian police bá. Ẹ̀mí mi wà lọ́wọ́ Nigerian police. Bí bọ̀bọ̀ yìí gbé evidence gbogbo ohun tó sọ wá. Kí bọ̀bọ̀ yìí kó gbé evidence kan tó sọ wá. Ẹ̀yin Nigerian government, ẹ jọ ẹ̀wọ̀n kí lórúkọ yìí tó gbà lọ́wọ́ wa fún bọ̀bọ̀ yìí. Owó dà, iṣẹ́ dà, kọ́ wa parí iṣẹ́ wa. Ẹni pé mi ò sọ̀rọ̀ láti jọjọ́ ẹ̀. Ẹni pé mi ò sọ̀rọ̀. Mi ò sọ̀rọ̀. Ẹ bá mi bí failed actress pé fídíò tó gbé síta yìí, kí ló ní ṣe lẹ́yìn ìgbà tó ti gba gbogbo owó iṣẹ́ tán? Ẹ bá mi bẹ̀ Lagos State chapters.
Ológun pẹ̀ kò blog gbogbo party tó ṣe.
Ti DP.
Ta ló ẹ bá mi mute?
Bàbá yìí, torí pé kò ní dáa nǹkan táwọn ayé ti ń suspect, torí pé Nigerian police, gbogbo wa la wá Gistlover àti Nigerian police lára àwọn òṣìṣẹ́ rẹ̀ kó bá wa provide ẹ̀, torí fídíò tó ṣe nínú fence wa, Gistlover ló post ẹ̀. Ẹ jọ, at least àṣàmọ́ Gistlover kó tó gbé evidence fún wọn.
Bẹ́ẹ̀ni.
David ló ń lọ orúkọ. Èmi ò wá bí láti bully anybody. Mò ń bẹ Nigerian police ní àti judiciary system kí n dẹ̀ fi tọ́ gbogbo èèyàn ọmọ Nàìjíríà létí pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti gbé wa lọ sí Ẹ̀pẹ́ Human Rights Office, ti gbowó lọ́wọ́ wa o, 0.5 million ló gbà lọ́wọ́ wa bẹ̀, make it 2.5 million. Kò ṣiṣẹ́ o, íńtánẹ́ẹ̀tì ló tún gbé wa wá o, tó ní 500 lásán òun wá bẹ ọgbọ́n ọmọ Nàìjíríà fún kán bá wa bẹ Chapters, human rights àti Nigerian police àti judiciary system.
Ó ní agbára.
Iṣẹ́ tí failed actress ń ṣe rèé o. Gbogbo àwọn youth tó ń employ àwọn èèyàn tí wọ́n ṣe níṣẹ́ lọ́wọ́ mọ́ lélẹ̀. Ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ẹ ṣàánú mi o. Mo bẹ̀ Nàìjíríà ní o. Bàbá wa Tinubu, hardworking Nigerian youth ni mí o. Ẹ save mi, ẹ protect mi o. Lápapọ̀, ẹ ṣàánú mi, mi ò jalè o, mi ò fòkú tọrọ bára o, mi ò tún yẹ̀rí idán nílé onípótí o. Pọ̀ 22 hours nínú 24 hours and I am youth tó kọ́kọ́ yìí tí ó.
Àbí?
Ẹ ṣàánú mi o. Ẹ já máa gbọ́ lọ o.
The motherfucker ọmọ mi gbà yìí, ẹ lọ fẹ́ gba 300.
Ó ní motherfucker mọ̀ ń bẹ̀ yẹn gba 300. Ẹ̀yin èèyàn, báwo ni ẹ ṣe kan Lizzy Anjorin àtọkọ ẹ̀ tí wọ́n tàn wá gba 2.5 million tí wọ́n ṣiṣẹ́?
Ṣé ń gbọ́?
Ẹ ṣàánú wa. Ẹ má jẹ́ kán pa mí bọ́n ṣe pa Mohbad. Ẹ má jẹ́ kán pa mí bọ́n ṣe pa Bàbá Sùwé o. Ẹ má jẹ́ kán pa mí bọ́n ṣe pa Gàwátì. Successful young woman làwọn àdótòṣì ti pa tán lójú Nigeria government. Ẹ gbà wá, ará àdúgbò, ẹ gbà wá.
Ẹ gbà wá o.
Ẹ gbà wá lọ́wọ́, gbà wá lọ́wọ́ ìjọba o. Àdótòṣì fẹ́ dá kíláàsì.
Jesus.
Ẹ gbà wá, ti gba 2.5, wọn ṣiṣẹ́ o. Wọ́n lépa ẹ̀mí wá o. Mímí sàrí àwọn
Ìsinmi ò ní jẹ́, kò ní tọ́ sí wọn.
Ẹ ń sìnkú àwọn ọmọ yín. Gbogbo ibi táwọn ọmọ yín wà ní ti máa gbókù àwọn ọmọ yín wá bá yín lé. Gbogbo yín tẹ̀ ń parọ́ mọ́ mi.
Bó ṣe máa rí nìyẹn. Thank you.
Kí ni tuntun ní bẹ̀? Iṣẹ́ tọ́dọ̀ tó sì jí sọ́ba ń ṣe rèé o.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ó tún ti lọ ẹ̀kú òṣìṣẹ́ wa o.
Ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ bí ẹkún báyìí ní ìwọ̀n àwòkọ ọwọ́ ni báyìí ní labalábá ti ń gbó ló fi ń lérí wọgbó. Bẹ́ẹ̀ ni pẹ́.
Ẹ bá mi bẹ Nigerian police commissioner wa Lagos State. Ẹ bá mi bẹ̀rẹ̀ bá mi bí evidence. Ml Queen Àdùkẹ́. Gbogbo yín tẹ̀ ń ṣàdúrà fún mi, àdúrà máa jẹ́ tiyín o.
Àṣẹ.
Òun rèé o, òun àtàdó tó ṣì. Ẹ bá wa béèrè 2.5 million kan náà gbé sí. Wọn ò ṣiṣẹ́ o. Àwa la ní sìmẹ́ǹtì. Àwa la provide gbogbo material pátápátá. Títí ẹni kókò mọ́ọ̀dì kò dẹ̀ ṣiṣẹ́. Wọ́n ti gba 2.5 million lọ́wọ́ wa, ìṣàánú wa. Wọ́n dẹ̀ tún wá ń purọ́ mọ́ mi.
Ní ìmájì.
Ọjọ́ tó gbowó lọ́wọ́ wa ló ṣe fídíò yìí o. Oṣù tó gbowó lọ́wọ́ wa ló ṣe fídíò yìí, ọ̀sẹ̀ yẹn ló ṣe fídíò yìí. Ó dẹ̀ mọ́mọ́ ṣe fídíò yìí for blackmailing purpose. Ẹ gbà mí o lọ́wọ́ ejò tó ṣe fámì.
Ejò ń jẹ́rìí.
Ẹ gbà mí o lọ́wọ́ àwọn fákókósẹ̀. Ẹ gbà mí o.
Alápàtà máa jídún.
Mi ò dọ́dọ̀ wọn o. Mò ń bọ̀. Lílọ máa pè yín padà sà. Ẹ̀yin Nàìjíríà lọ́jà, ẹ gbà wá o. Ẹ gbà wá o.
Wá wá oníkan á máa dáwó fún David.
Bí ọjọ́ yìí ni o. Mò ń retí kí Nàìjíríà police ṣiṣẹ́ wọn ni o. Àfi bó tún ṣe post fídíò lánàá. Lẹ́yìn ìgbà tó ti gba 2.5 million, wọn ò dẹ̀ ṣiṣẹ́. Oore ni mo ṣe o. Mi ò jalè. Mi ò fòkú gba donation. Mi ò tún yẹ̀rì ògbó ní onípọ́sí. Mi ò fowó lálẹ́ police station. Kí n rán ẹni tí ó ṣẹlẹ̀ wọ̀n. Ẹ bá ń bẹ Nigerian police o. Kán gbà mí kalẹ̀. Ó ti gbowó o. Òun àtàwọn human rights office lẹ́pẹ̀ẹ́. Ó ti gbowó lọ́wọ́ wa o. Àfi bá a ṣe bẹ̀ sí ríra wa ń ta o. Ẹ gbà wá o. Bàbá mi ẹgbẹ́ tó kun. Bàbá dáadáa tó máa jèrè ọmọ wọn. Ẹ ṣàánú mi o. Wọ́n tún ti fẹ́ lọ yọ case ní DPP o. Ẹ bá.
Bàbá Tinubu, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ tó mọ yín lórí o. Ẹ wò ó.
300 nínú Nínú 500 owó bẹ́ẹ̀ fi ṣiṣẹ́, wọ́n ní mi lè fẹ́ 200 o.
Ẹ máa gbọ́. Ṣé ẹ gbọ́ àbí ló fẹ́ dárúkọ o? Mo tó sì fẹ́ gba 300,000 inú owó ẹ wọ́n yẹn pín owó iṣẹ́ tá a fún wọn. A fún yín lówó iṣẹ́, ẹ̀ ṣiṣẹ́, ẹjọ́ ń pín owó pẹ̀lú àdó tó sì, ẹ̀dẹ̀ tún pé Lizzy, ẹ̀dẹ̀ tún parọ́ mọ́ mi, ó dà kí lẹ fẹ́?
Àbí?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀dọ́ Lizzy Anjorin nìkan lẹ ti lè ralẹ̀ tó jẹ́ níwò.
Confirm.
Ẹ má kọ́kọ́ kúnsẹ̀ o. Wọn ò allocate ilẹ̀ rí o. Energy tó yẹ kán fi ṣe ayé wọn.
Lizzy náà fi ń ṣọ́.
Ṣàánú mi o.
Lizzy náà ń lé kiri.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi ralẹ̀ o. Ẹ bá mi ralẹ̀ o, ẹ ṣàánú mi o. Ẹ wo nǹkan tó ṣe fún mi o. Mi ò mọ bàbá yìí rí o.
Bẹ́ẹ̀ ni, wàhálà Lizzy ló máa pa wọn fún un.
Níjọ́ tó kọ́kọ́ post kiri, mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Mò ń wò wọ́n.
Ọlànà bíi, how are you?
Torí àti gbé case lé Nàìjíríà police lọ́wọ́.
Bí Ògúnfà, how are you?
Wọ́n bá wa investigate.
Adé Adékáyé.
Ẹ ṣàánú wa o. Ẹ̀yin youth Yorùbá.
Ẹ̀yin tí Facebook, mo kí yín o.
Mo fún yín lẹ́kùn Ibi tájọ tó sì failed actress Gistlover tó bá yín dé.
Ẹ kalẹ́.
Ṣé bẹ́ẹ̀ tí ló ń ṣe bàràǹdà?
Ẹ bá wa pa tap, kí ló dé? 112. Ẹ bá wa pa tap, ẹ̀jọ̀.
Ìgbàlẹ̀ yín ṣe. Mo fẹ̀yìn lọ́lọ́run lọ́wọ́. Mo continue lórí TikTok. Ẹ ṣàánú mi o, ẹ wò wọ́n o, wọ́n ti gbowó pé o.
Ọ̀ṣẹ́ yìí wọ́n lè tó sọ fún ìtẹ̀lẹ̀, ó ní máa wo pa owó òun pé wọ́n tí wọ́n bá ti sọ fún mi pé kí n gbà.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣàìṣàì ni wọ́n ń sọ o. Tó bá ṣáà ti débẹ̀, ohun tó bá sọ, ìwọ má sọ̀rọ̀. Ìwọ ṣáà ṣe fídíò fún wa. Àṣírí ara wọn náà ń tú yìí o, àwọn náà sọ̀rọ̀, èmi kọ́ o. Ẹ ṣàánú mi o. Ẹ bóyá ń pín owó iṣẹ́ wa léra wọn lọ́wọ́ o.
Ẹ̀pà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ́ fún nígbà tí ó gbọ́ bẹ́ẹ̀ 500, bẹ́ẹ̀ 300 nínú owó iṣẹ́ mi, sanwó òun lọ́wọ́ kí n sanwó yẹn lẹ́ẹ̀kan.
Ṣé ń gbọ́?
Ibì kan ṣoṣo tẹ́ ẹ ti lè ralẹ̀ ní Nàìjíríà, tẹ́ ẹ ti lè rí kọ́, ọ̀dọ̀ Lizzy ni, ọ̀dọ̀ Lizzy Anjorin. Tó fẹ́ ralẹ̀, èmi àwọn ègún ni mò ń lò, àwọn Kútọ́nù, àwọn Ghanaians ni mò ń lò. Ibi tá a wà yìí, how many months la fi kọ́? Ibì kan tí mo jókòó sí níwájú tájọ yẹn, màá tún mú yín débẹ̀ sí, ó ti dókè àti fẹ́ ṣe decking. Ghanaians, èmi tó bá ti ralẹ̀ lọ́wọ́ mi, ó ti kọ́lé.
Ó ga o.
Ó ti eyín, ẹ ṣàánú wa, ó ti expose safety mi fáwọn àdó tó ṣì o, ẹ ṣàánú wa o.
Bẹ́ẹ̀ ni. Ó ti lọ location lẹ́yìn náà fẹ́ wá mọ̀.
Èlò mo ìlú ọgbọ́n ní gbogbo iṣẹ́ ọ̀hún, mo lè ṣe máa material so àwọn
Wà lára sìmẹ́ǹtì, ẹ máa fetí ara yín gbọ́, kò ra nǹkan kan o. Owó iṣẹ́ nìkan ló gbà o, wọ́n ti gba 2.5, àárí wọn o. Lẹ́yìn tá a rí wọn, mi ò wá bí wá sọ̀rọ̀ mi sọ kankan o. Àwọn tó tún parọ́ mọ́ mi o.
Madam Olúṣọlá ni Madam Olúṣọlá Yusuf lórí TikTok.
Ẹ ṣàánú mi o. Commissioner of police.
Madam Olúṣọlá on TikTok.
Ẹ ṣàánú wa o bàbá. Ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ tá a. Tẹ́ ẹ̀ bá bá wa secure life àwọn youth, tí gbogbo èèyàn bá ń sá fún Yorùbá àti fún wọn níṣẹ́, kí la fẹ́ jẹ in the next 5 years?
Tó ga o.
Olè, olè olóṣì.
Mi ò rí bẹ́ẹ̀ rí láyé mi.
Olóṣì. Gẹ́gẹ́ ṣe wá Nàìjíríà.
Wọn fi dáa.
Iṣẹ́ ló ń ṣe mí, ó máa ṣòfò ní olòṣì.